Díẹ̀ díẹ̀ ní o, díẹ̀ díẹ̀ ní. Díẹ̀ díẹ̀ ní o, díẹ̀ díẹ̀ ní. Díẹ̀ díẹ̀ lálábọ̀rún máa ń dẹ̀wù. Omi tó mọ́ ni wọ́n là ń rẹ́ lásì. Ọmọ bẹ̀rẹ̀ o, òṣì bẹ̀rẹ̀, kíyèsí o. Ó gbọ́gbọ́n, ó gbòye, ó gbòye, ó gbọ̀ngbọ́n. Ọ̀rọ̀ ayé ó gbọ̀ngbọ́n. Ọwọ́ ẹni la fi ń kọ́ méje. Ọwọ́ ẹni láyé ẹni wà o. Bàbá ṣe fẹ́ gbáyé, ọwọ́ ẹni ló wà o. Bàbá ṣe fẹ́ gbáyé, àṣẹdá ló mọ̀ ọ́. Ọwọ́ ẹni ló máa pọ̀ sí ọ. Iṣẹ́ ò dáa, iṣẹ́ ò sunwọ̀n o. A ò lè gbáyé nínú iṣẹ́ ọ. Ọmọ bẹ̀rẹ̀ òṣì bẹ̀rẹ̀, ó gbọ̀gbọ́n, ó gbóyè o. Díẹ̀ díẹ̀ ní o, díẹ̀ díẹ̀ ní.
Ẹniọlá, báwo ni ṣe wà òkè? Kí ló ṣe?
Rárá, inú mi ò dùn bí mo ṣe wà yìí. Mo bọ̀dá mi, kí ló táwọn mummy máa ṣe báyìí fún mi every time?
Kí ni wọ́n ṣe?
Mummy àti daddy, nǹkan tó ń ṣe fún mi, mi ò like ẹ̀. Kò dáa because every time tó fẹ́ sanwó school wọn kí n rówó fún mi. Every time, ó ṣe jẹ́ ó ṣe ń ṣe báyìí fún mi. Àwọn ọ̀rẹ́ mi fún mi ṣe yẹ̀yẹ́ school, mi ò rówó school san.
But Tẹ́ni, ẹ ò lè blame àwọn mummy o. Ṣé o mọ̀ pé owó ò lè sí lọ́wọ́ wọn? Ká má fún ẹ. Ìyẹn dá mi lójú. Àwọn náà bí wa náà. Àwọn dẹ̀ náà tọ́ wa dé stage tàwa yìí. Ìwọ ló tọ́ra ẹ tó fi di báyìí. So take it easy pẹ̀lú wọn.
Ẹ̀gbọ́n mi, ẹ ti máa ń side wọn jù. Àwọn náà bí wa. Mo dẹ̀ expect pé kọ́ máa kọ́ tọ́jú wa, kọ́ máa bá yín máa take care wa. Kò dáa now.
Ṣé ìwọ ló tọ́jú ara ẹ di bó ṣe wà yìí? Dá mi.
Ọlọ́run àti ẹ̀yin.
So bó ṣe sọ pé lọ́lọ́ Ọlọ́run àtèmi, àwọn náà tọ́jú èmi tèmi náà fi dàgbà. So kí ló wá ń sọ? So má bínú torí Ọlọ́run. For now kò sówó lọ́wọ́ èmi náà. Ó láwọn nǹkan kan tí mò ń go through lẹ́nu ọjọ́ mẹ́ta. Tá bá máa fi rí ọ̀la sọ́túnla, màá gbà lọ́wọ́ èèyàn kan fún ẹ. Má bínú torí Ọlọ́run.
Ẹ ṣé o, bọ́dá mi, ẹ̀yin nìkan every time. Ìgbà wo lẹ ṣe wálé náà tẹ ra foodstuff fún wọn every time tó fún wọn lówó? Kí tí wọ́n gbé bùkátà school mi lẹ́yìn náà lórí again. Oh.
Má bínú. Má bínú.
Ó ti wà African jù. Kí ló wà ń bẹ̀? Kó wá sùn sọ́dọ̀ mi, wá máa rojọ́. Obìnrin ló máa ń lọlé ọkùnrin lọ sùn. Ọkùnrin ò kí ń lọ sílé obìnrin lọ sùn. Igbá àwo. Kí ló lè tó bẹ́ẹ̀?
But ó yẹ kó mọ̀ pé ọmọ ìlú òkè ni.
Ọmọ ìlú òkè, ọmọ ìlú òkè náà ló máa máa pariwo. Látijọ́ tó ti ń gbé city nǹkan.
But normal, obìnrin ló yẹ kó máa sùn lé ọkùnrin náà, àbí?
Yé mọ nǹkan tó máa ṣe. Anyway, má jẹ́ àfọ̀rọ̀lẹ̀ sọ̀rọ̀. Tẹ́niọlá àbúrò ẹ̀.
Ah, kí ló ṣe?
Kò sí nǹkan kan tó ṣe. Mo kàn ń wò pé mo feel pé kí Tẹ́niọlá kó máa bọ̀ lọ́dọ̀ mi. Kò kúkú ṣe pé ó ń gbé ní campus. So ọjọ́ tí ò bá ní lecture, tí kò wà, tí school ò sí in session, kó máa tẹ̀lé mi lọ sí office. I'm very sure pé á tiẹ̀ máa rí àwọn owó díẹ̀díẹ̀ kan fúnra rẹ̀. And then láti ibẹ̀, mo sure pé ó máa di nílá. Yàtọ̀ sí pé ìyá ọkọ mi ló jẹ́. I just like her as a person. And mo feel pé, ah, okay o, tí n bá mú Tẹ́niọlá tira, burden yẹn á tún kúrò lọ́rùn ẹ̀. Wá tí ẹ̀ tún lè ṣarajọ díẹ̀.
Anyway, ọgbọ́n wà nínú ọ̀rọ̀ tó sọ. Kàn fún mi níjọ́ méjì mẹ́ta, màá ronú sí i.
Kí ló tún rò? Kí n ta ló fẹ́ bá sọ̀rọ̀? Ìwọ náà kọ́ ní ìyá àti bàbá ẹ̀. Yọ̀ǹda ọmọ fún mi kó máa tẹ̀lé mi lọ.
Ok, Ọlọ́run á fún wa ṣe, mo ti gbọ́.
Ọ̀nà náà ó ní kó máa diplomatic. Sọ pé ẹ kọ́ ọmọ máa bọ̀ lọ́dọ̀ mi.
Mo ti sọ, mo ní mo ti gbọ́, ó máa máa bọ̀. Ah, obìnrin.
Obìnrin wọn, a máa ṣe kókókó, gbogbo nǹkan ló máa lè ra kókókó mọ́.
Ṣáà já máa lọ, já máa lọ, já máa lọ.
Mo ti gbọ́, ọ̀nà náà ni.
Màámi, ògùn tí bọ̀dá mi sọ pé àwọn máa rà fún yín. Ah, ṣé ọkọ mi ò Àtàndá. Daddy, ọmọ ọlọ́, wọ́n náà wọ́n máa send owó sí yín.
Ọ, kí ni?
Owó tèmi ti rà láti. Wọ́n ti fowó ránṣẹ́.
Ẹ àǹtí mi, àtẹ̀lẹ́kọ̀ ti padà àti rógùn. Ẹ ṣé ìbọ̀dá mi wà rán yín sí mi ni?
Eléyìí tó fún yín last week, ṣó ti lọ tán?
Ẹ̀yin náà ẹ̀ sọ sẹ́ni pé ìtọ́ fún mi last week. Ṣé ẹ fẹ́ kí n look good ni?
Ah, ó ti like owó jù.
Ẹ̀yin lẹ́mu. Ẹ̀hẹ́n, daddy, ẹ sọ pé ẹ ti rí alert àbí?
Bẹ́ẹ̀ni.
Kí ló lọ wá send sí mi báyìí?
Ló ń lò ní. Èlò ọbẹ̀.
Ṣé tó bá kówó sórí èṣù, ẹ́ wàá kó ibi tó like owó dé.
Ah! Gbọ́nà. Ṣé mi ló bọ́ ọmọ yìí fún? Ẹ mo sọ bẹ́ẹ̀. Mo ń sọ bẹ́ẹ̀ náà. O ò lè bírú ọmọ yìí fún mi kó máa ṣe bó ṣe ń ṣe yìí.
Ah, daddy, ẹ rí i pé mo jọ yín ni.
Níbo ló bá jọ mí ò jàre?
Ẹ mú mi kẹ́ wo mú yín.
Imú náà dà?
Ah,
Eléyìí. Ṣé bí mú mi ṣe rí rè?
Ẹ̀yin mo jọ daddy, mo kàn fi colour jọ màmí ni ẹ rí mi. Ẹ̀yin mo jọ.
Irú imú wo ni mo wá ní?
Kò jẹ́ tó.
Ṣé ẹ bàbá àtọmọ ẹgbẹ́ máa ń
Wọ́n ní pàṣẹ fẹ́ pè ládùúgbò wa.
Ó yẹ kó gbé mic ni. O rí pé aṣọ wà lójú tèmi rí pósítà ẹran.
Báwo ni? Ṣé wàá okay? Ah, ah. Kí ló ṣẹlẹ̀?
Ayọ̀ ni àwa wà òkè.
Kí ló wà ní fún jíjẹ? Kí lẹ ṣe?
Ṣé jíjẹ àbí?
Mímu.
Wọ́n ní kí ló wà nílé? Wọ́n bá yín sọ̀rọ̀, má fi wọ́n tẹ fóònù náà.
Ṣọ wà òkè. O ṣó lè dáhùn ni. Ṣé dandan ni kémi sọ̀rọ̀ ni? Kò sẹ́ni tí ń lé o ṣáà mọ̀.
So ẹ méjì sọ fún mi pé kò sóúnjẹ ńlẹ̀ àbí?
Àwọn náà sọ bẹ́ẹ̀ ò ní kọ́ o.
Ẹ̀gbọ́n mi, kò sẹ́ni tí owó tẹ̀ fi sílẹ̀ kò ká anything. Òun tí ó jẹ bread, èmi náà dẹ̀ mo jẹ nǹkan kan, mo dẹ̀ gbọ́kadà, owó ti tán, kò ká anything.
Ẹ jọ, ṣé búrẹ́dì ₦100, ìpa ₦50 ló jẹ́ tí mo jẹ?
Ẹ wá Ṣé ẹ wà òkè ẹ̀yin méjì? Ṣé brain yín sì ń ṣiṣẹ́ ṣá? So wọ́n sọ fún mi pé owó tí mo fi lẹ̀ ó kéré. Bá mi kó owó tí mo kó fún ẹ. Kó wá fún mi.
Ẹ̀gbọ́n mi, owó yẹn ò ká anything, kò ṣe.
Ẹ dẹ̀ kó fún wọn bàtọ́.
Ṣé wà ókè ṣá? Ṣé mi ra búrẹ́dì fún ẹ bẹ́ẹ̀ ni?
Ẹ ra búrẹ́dì ₦100 fún mi, ẹ̀pà ₦50, ṣé yẹn ni?
Ẹ Ṣé wà ókè?
Ẹ kó ikú fún ọ.
Ṣé èmi ò jẹun ni? Mo ti jẹun, bàtẹ́mi rẹ̀ jáde, mo mọ́kadà, mo ṣe kíní kan, kò sí nǹkan kan mọ́, owó ti tán.
Nínú owó tí èmi fún yín ni wọ́n fún ọ ní bread ₦100. Gbogbo drama táyà méjì ń ṣe yẹn, ọ̀sẹ̀ kan nínú ilé ẹ̀ ní jẹun.
Ṣé wèrè wà lórí ẹ̀? Kí ló máa ń wọ́rí ẹ̀?
Owó tó fún yín kọ́, owó tó fún yín kọ́.
Tí máa gbá ẹ̀ ń blò lójú òní ríran mọ́, ó jẹ búrẹ́dì, ó jẹ búrẹ́dì àtẹ̀pà, ó sọ pé ó wà Àwọn tí wọ́n rí nǹkan kan jẹ ńkọ́, òun tákù mi sojú wọn ni.
Ẹ ṣe mo wá wà òkè ni, ṣé kí n máa pa mí ni? Àyè tó tẹ̀yìn má ṣe ò da. Ẹ wọ bọ̀dá.
O tún fẹ́ lọ pè wọ́n àbí?
Mi ní pè wọ́n.
Wàá rí, má wọ̀rí, wèrè tó wà lórí ẹ̀ yẹn. O jẹ búrẹ́dì ló wà òkè, àwọn tí wọ́n tí rí nǹkan kan jẹ ńkọ́, wọ́n máa fún yàn lówó kéékèèké, ṣé màmá mánéjì?
Bánkẹ́.
Báwo ni Tọ́pẹ́?
Eléyìí tó múra tán yìí, ṣọ́nà náà ń ṣò léléyìí ni èyí tó múra tán yìí. Ah.
Ó máa kọ́ fẹ́ lọ yọjú sí wọn lé ni. Ó mọ̀ pé tòrò ti lọ látàní, ó dẹ̀ ni wọ́n ti ṣe náà lé wa, so mo ní láti lọ.
Àbó enjoy bí báyìí ni.
Ah ah, mi ẹ̀ jẹ́ ìbí báyìí kẹ́. Ṣé ti rowdy session lé wa ní ká sọ ni? Èmi máa kàn fẹ́ lọ ṣe pẹ́rẹ́ fúrúfúrú fún wọn ni.
That's good.
Díẹ̀ díẹ̀ mo máa lọ tí mo máa padà wá.
Ó gbé báàgì ẹni.
Àní mò ń padà bọ̀ láìpẹ́.
Ló ń gbà ọ́ ló máa padà.
Ah, mò ń padà bọ̀ láìpẹ́, èmi kàn fẹ́ lọ tàn wọ́n ni.
No problem. Jẹ́ ń sìn ẹ́ dẹ̀. Okay. My pretty girl.
Àwọn ẹ̀jú mi lè jẹ́ kí ló dé? Wàá kí àṣà ilé ẹ̀dá tó kú ẹjọ́ dájú dúró sílé. Kí ló dé? Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ṣé mo dáràn ni? Mo bèrè lọ́wọ́ yín. Ṣé bá ti rìn lọ́wọ́ ṣé kí n para mi àbí kí n sọ̀rọ̀ mi lówó fún yín ni?
Ṣé kí wọ́n para ẹ̀?
Ẹ.
Tó máa lọ bẹ́ẹ̀ ni tó ní mú kankan lẹ́nu lé.
Ẹ mi lọ sórí kẹ́ẹ̀bù mi so. Ẹ kí ló dé gan pàápàá? Mo ń sọ fún yín pé ọjọ́ yóò jọ ya ẹ̀jẹ̀ ń lè sọmọ mi. Ohun tó ṣàkébùtà tí yín òun ló ṣe má rówó ra tèmi náà. Ṣọ́rọ̀ mi ti yé yín. Kí ló dé?
Gbọ́nà, kí ló ń ṣe ọmọbìnrin náà? Kí ló tó ya ìyàkuyà báyìí náà? Kí ló tó ya èèyàn kéèyàn báyìí náà? Kí ló tó ya ìka èèyàn báyìí náà? Nígbà tó ọmọ tó sẹ́ndì owó sí wa, tó mú owó yẹn tó fi ránṣẹ́ tí mo rí inú àkáǹtì mi, mo yọ gbogbo ẹ̀, mo kò lé ẹ lọ́wọ́ kó fi lọ kún owó ọjà ẹ. Ṣé tí ò bá wá sí nǹkan nínú ilé, ṣé ló tún máa ní mí lára? Ó tún lè fi nǹkan kan lẹ̀ nú owó tó fi ránṣẹ́.
Bóyá kí n lọ jí ni.
Ṣé kí n lọ jí gbà tí ò sówó lọ́wọ́ mi? Ẹ wò, tó bá kó bá fẹ́ ní ó fẹ́ ní lára ẹni káwọn ọmọ kan wá bá mi ṣọ́ọ̀bù kán wá jẹ tó wọn máa jẹ lórí igbá. Ṣọ́rọ̀ mi ti yé yín? Kán jẹ́ kán mú mi sí kán yó, tèmi nìyẹn.
Kán wá jẹ gbá ẹ̀rùn.
Wọn ò tẹ̀lé jẹ gbá mi o, wọn ò lè jẹun, wọn ò lè jẹun. Ah, kí ló dé? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run o, ó ṣẹ̀ṣà pálẹ̀ nìyẹn. Ìjọ tó ti ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ tí yín kọ́, ṣé mo pa yín ni? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Ó gbọ̀ngbọ́n, ó gbòye, ó gbòye, ó gbọ̀ngbọ́n, ọ̀rọ̀ ayé ó gbọ̀ngbọ́n, ọwọ́ ẹni la fi ń kọ́ méje.
Mo tọ́pẹ́, wàhálà wà o.
Wàhálà?
Àní wàhálà wà.
For real?
Ah, wo bó ṣe ń wò mí, mo ti kan ògiri. Àti jẹ àti mu kí má tiẹ̀ sọ pé ó nira ni. Kò sówó lọ́wọ́ daddy, kò sówó lọ́wọ́ mummy. A ní anything sílẹ̀. Jọ, torí Ọlọ́run, yá mi ní 20K. Ọlọ́run promise ẹ̀ máa dá padà fún ẹ. Tí bọ̀dá mi bá ti send owó, owó tẹ máa kọ́kọ́ yọ ń bẹ̀. Jọ, torí Ọlọ́run, ọ̀rẹ́ mi.
Wo Bánkẹ́, tó ṣe rí mi, èmi ò yáyàn lówó torí mi ò lè sin owó. The only thing I can do is to give you 10,000 naira.
Wàá fún mi 10,000 naira?
10,000 naira.
Ah, o ṣe, ọwọ́ ẹ̀ máa máa lókè. Ah, akọ́bẹ̀ jẹ́ ṣe díẹ̀ ló lé.
Fún mi l'account number.
Okay.
Sórí, tó bá dọ̀túnla, èmi pẹ̀lú ẹ̀, a máa jọ débì kan.
Kò sí problem.
Ah, why that reaction? A kàn fẹ́ lọ flex ni. Ọmọ, a fẹ́ lọ ní nice time.
Nice Eh.
Ó dẹ̀ lè gbowó dé o. For real.
Tó bá ti jẹ́ towó ni, èmi máa kọ́kọ́ rán ẹ létí ní àárọ̀ ọ̀túnla. O ṣé gan.
The account number.
GTB, 003636030.
Bàbá fún Ìsọlá, kí ló ṣẹlẹ̀? Kí ló dé gan pàápàá? Ṣé ká máa la sátẹ́gùn nínú ilé ni? Àjẹ́ bá ìsọ ẹ̀dẹ̀ ń kanra ẹ̀ ń kanra. Bí yóò ṣùgbọ́n má fi kanra méwe o. Kẹ̀dé mi lóhùn kan tí mo béèrè lọ́wọ́ yín ni. Ṣó ti yé yín?
Mo mọ̀, àwọn ni mí. Mi ní jẹ́ kẹ́ ẹ bá tèmi jẹ́. Gbogbo nǹkan tó bá wù yín ní kẹ́ ẹ pè mí. Ẹ pè mí ní tó bá wù yín. Kò sí nǹkan tèmi náà ń gbọ́ tí yóò lè dùn mí. Ará àdúgbò ti bú mi jù bẹ́ẹ̀ lọ. Mi ò dẹ̀ rí, kò sí ètò kàn mí, kò sí ètò kàn wọ́n. Mi ò tẹ́ra ẹnìkan wáyé, ẹnìkan torí tèmi wáyé. Ẹ lè wá pa mí. Àkílódé? Ẹ fẹ́ pa mí ni? Mo ní sẹ́ fẹ́ pa mí ni? Mo ti sún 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 sún, mo ti sún kan ògiri. Ẹ wo, tájá bá kan ògiri, ayé padà gé olówó ẹ̀ jẹ o. Ah, kí ló dé gan?
Ẹ tí ẹ lè gé mi jẹ, ẹ lè ré mi gé jẹ, torí èmi ń béèrè nǹkan lọ́wọ́ yín ni. Ẹ máa sọ pé kò sówó, kò sówó, kò sówó, kò sówó lẹ́ra ilé ìtọ́nà tẹ̀ mú. Ṣé wọ́n fún yín lọ́fẹ̀ẹ́ ní abẹ́ gbà lánàá abẹ́ lọ jí lórí gbẹ̀ntọ́ǹtà?
Ṣé kí n fi ronú para mi? Mo ní ṣé kí n fi ronú para mi?
Tẹ́ ẹ bá wá fi ronú para yín, ṣé kò wá better jù nǹkan tẹ́ gbé sọ̀rọ̀ tẹ́ mú lọ? Ká jókòó sílé ká máa jẹun, ẹ wá ń ṣe ká fi ronú para yín. Ẹ wo, ẹjẹ́ mi ló jáde kẹ́ fún àlọ́ ká fi jẹun, ṣé ká máa lọ sátẹ́gùn ni?
Ẹ káàbọ̀.
Káàbọ̀. Tí ẹ fi yẹn lẹ̀ nà, kí ló lè tó gbé dání?
Ọ̀dọ̀ ọ̀rẹ́ mi tí mo ti ń bọ̀ ló fún mi lówó.
Ṣó tán? Ṣó tán? Mo ní ṣó tán?
Kí ló tán, kí ló kù?
Ṣé ilé ló rà wá fún àbọ̀ fi rán ẹ séèyàn?
Rárá, èmi mo rà á.
Ṣó tán? Ibi tá a fẹ́ gbin obì sí, obì lálẹ́ hù ń bẹ̀. Ṣó tán?
Kí ló tán nú ẹ̀, kí ló kù? Ṣé ilẹ̀ fún lówó tó fi rà? Àbẹ́ òní ṣó tán ṣó tán tẹ̀ ń sọ? Ṣé ilẹ̀ fún lówó?
N tó bá wù yín oníkẹ́sọ. Gbogbo n tó bá gbé wọnú ilé ìtìlé yìí ni. Wò ó, jẹ́ kí n wò kí lẹ́yìn.
Gbẹgbẹgbẹgbẹgbẹ kí n lọ sílé jáde, gbé kí n lọ sílé. Ọ̀nà àwọn tọkàn jẹ káwọn.
Wo, lágbára Ọlọ́run, sórí ẹni tó mówó ìfún ẹ tó fi ra ilé yìí, àbùdí ń tomi òkun, àbùdí ń tomi ọ̀sà. Ibi tó ti mówó kò ní mọ̀bẹ̀. Ọ̀nà yòówù tí wọn náà dẹ́ gbà tó fi rí eléyìí gbà lọ́wọ́ ẹ̀, ipa ò ní kú ẹ̀.
Àmín, ẹ ṣé. Mummy.
Gbé wọlé. Ṣé kíní wà ń bẹ̀?
Kí ló wà ń bẹ̀? Gbé kiri wọlé jàre, gbé kiri wọlé. Ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín kó yé yín kẹ́ ẹ gbọ́ sí sí. Ṣé ẹnì kan tẹ̀ mú yìí, ẹ mú fún dídíjọ́ 3 tẹ́ẹ̀nì fẹ́ ni kún mi nínú ilé yìí.
Mo ti gbọ́.
Ṣó ti yé yín?
Mo ti gbọ́. Ẹ lè pa mí. Wọ́n yá sanjú. Máa sanjú kan lẹ̀ ni. Kí lọ́mọ máa jẹ lópo lówó pọ̀rọ̀ kú. Ìgbà tó lówó pọ̀rọ̀ kú kú ṣe ni àwọn ọmọ ẹ̀bọ́ tàtàn gba báńsẹ̀ tìtàn ń jó. Ẹ lè pa mí.
Mo ń bọ̀ sà. Ẹ sáré mú gbòòrò.
Ìgboro yá.
Bẹ́ẹ̀ sà, mi ò ní pẹ́ tí màá fi dé sà. Orí yín náà sà.
Ah, wá, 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 wá. Balance mi tó wà lọ́wọ́ ẹ lánàá nǹkan. Àbúrò pé mo gbàgbé sí ẹ lọ́wọ́.
Ah, ẹ̀gbọ́n mi, mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Change yẹn, ó tiẹ̀ ní nǹkan tó ń ṣẹlẹ̀ ń gbòòrò, Man U Barca, wọ́n ń play lọ́wọ́ ń sìn. Ibẹ̀ yẹn gan mo ń lọ ń sìn. Mo wá gbé nǹkan yẹn, mo gbé lórí nǹkan kan. Tó jẹ́ pé tí nǹkan yẹn bá ti jiná tán, ó máa dán nǹkan. Tí n bá dé, máa fún yín lówó yín.
Ó ṣe papọ̀ mọ́ change tí mo béèrè lọ́wọ́ ẹ̀, ìwé ẹjọ́ tó ń rí.
Ẹ̀gbọ́n mi, tí irú nǹkan yẹn bá ń ṣẹlẹ̀, àwọn tó máa ń wo bọ́ọ̀ dáadáa, wọ́n mọ bóyá ń lọ. Tó bá ti gbé lé bẹ́ẹ̀, nǹkan tí mo kàn need ni pé tí Man U bá kàn ti lọ net, first half, ó ti tán. Tó bá ti net, mi ò ní problem sir.
Èyí tó ń sọ fún mi ni pé o ti náwó mi àbí?
Ẹ kò ṣe pé mo náwó yẹn bẹ́ẹ̀ náà sir. Ṣe rí bóyá wà yẹn, tí nǹkan yẹn bá ti ṣe tán, tó bá ti jiná tán, ó máa tún help family wa náà ni. So owó dẹ̀ máa tún wọlé, ẹ̀yin gan ẹ̀ tún ní ní problem.
Kí ló wrong pẹ̀lú ẹ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí? Ó kàn mọ́ ní orí kankan tí ń ṣe ẹ o. Ọ̀rọ̀ ẹ ti yé mi. Ọ̀rọ̀ ẹ ti yé mi, má worry. Oṣó lọkọ àjẹ́, máa lọ, máa lọ.
Ẹ̀gbọ́n mi, ẹ understand nǹkan tí mò ń sọ náà. Tẹ bá understand, tí wọ́n bá ti lè, tí Man U bá ti lè net, ó ti tán. Ẹyọ kan náà la need. Wọ́n dẹ̀ ti fẹ́ parí sí, tó bá ti net, kò sí wàhálà ẹ̀gbọ́n mi, Ọlọ́run, ẹ trust me.
Máa lọ tiẹ̀.
Ọlọ́run.
Wàá bá mi bẹ̀. Àwọn boys yìí wà yìí ni wọ́n báyìí. Ṣé ẹ ní tàbí má lè báyìí?
Màámi, inú mi dùn láti rí yín gan ni o.
Àbúrò ọmọ mi máa ti yàtọ̀.
Mummy, ojú yín lélẹ̀ ọ́.
Mo máa dúpẹ́ o, ẹlẹ́dàá mi. Mo dúpẹ́ o tó yẹ kí n rówó tọ́jú lára ọmọ mi o.
Màámi, ojú yín lélẹ̀, ó ti pẹ́ gan o. But ẹ sọ fún mi pé ń bọ̀.
Mo ní ká fi surprise fún ẹ ni. Mo ní ká tiẹ̀, mo tiẹ̀ tó, mo ní kó má pè é gan, ká kàn yọ sí ẹ.
Àti báńkì ẹ̀yìn. But inú mi dùn láti rí yín ṣá.
Olúwa ṣeun. Ẹni tó ń gbé lọ́dọ̀ ẹ̀ náà ńkọ́?
Wọ́n ti jáde, but wọn ò ní pẹ́ dé. Wọ́n lọ, wọ́n jáde ṣá. Bẹ́ẹ̀ni.
Tẹ́níọlá, má ṣe jẹ́jẹ́ o. Ṣọ́rọ̀ mi ti yé. Torí ẹni tó ṣerú ilé ìfẹ́ tí ò mọ̀ wá, tí ò mọ̀ kankan tó mọ̀ lóòótọ́, girlfriend ẹ̀gbọ́n ẹ̀ ni. Wọ́n máa fẹ́ra, bọ́n fẹ́ra wọn yẹn wà lọ́dọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n wà tó bá hù sí ìsìn, òun ló máa dì mú.
Ah, but màámi.
Mo fẹ́ kó rántí ọmọ ẹni tó ń ṣe, kó rántí bó ṣe fi lé sí. Ṣọ́rọ̀ mi ti yé. Ibi tó bá ní kó jókòó sí, jókòó síbẹ̀. Tó bá ní bíbá yìí mo fẹ́ kó wà, òun fẹ́ kó kúrò ńbẹ̀, wà ńbẹ̀. Ṣùgbọ́n má ṣe nǹkan tó bá máa dùn nínú.
Màámi, ṣé rí, Àǹtí Mọ́rọ́láyọ̀ wọ́n try fún mi gan ni. Wọ́n take care mi gidi gan. Ṣé rí, wọ́n ti expose mi sí a lot of things. Bí mo ṣe wà yìí, mo lè dá ṣe business nsìn. Because mo ti ń rí àwọn owó díẹ̀ díẹ̀ fúnra mi. Ah, wọ́n try fún mi gan ni o. Tẹ́ bá ti rí wọn, kẹ́ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn.
A máa dúpẹ́ lọ́wọ́ ẹ. Ṣùgbọ́n bó ṣe wá sọ fún mi, níjọ́ tó bá ráyè kó wá sílé, kó wá ṣàlàyé fún bàbá ẹ̀ náà. Kí bàbá ẹ̀ náà lè dúpẹ́ lọ́wọ́. Torí ẹni tó bá ṣe ní lóore tí ò bá dúpẹ́, bí ọlọ́ṣà kẹ́rù ẹni lọ ni.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run tó lè rí yẹn gan, ó like kí èèyàn máa dúpẹ́ lọ́wọ́ òun.
Bẹ́ẹ̀ni.
Ṣó ti yé ẹ?
Kò sí wàhálà, èmi náà máa wá time, máa wá rí daddy. Mummy, daddy ńkọ́? Àtàwọn ẹ̀gbọ́n mi, Bọ̀dá Bánjí, Bọ̀dá Tọ̀míwá.
Gbogbo wọn wà, gbogbo wọn wà lálàáfíà.
Mo ti miss wọn gan. Ah, kẹ́ bá mi máa kí wọn o. Wọn ò tiẹ̀ béèrè mi gan.
Ah, wọ́n kú béèrè ẹ, wọ́n béèrè ẹ.
Ah, okay. Kò sí wàhálà. Kí ni kí n ṣe yín lálejò? Ẹ wọ fìlà tó mọ́, ẹ wọ ọ̀dọ̀ mi lélẹ́yìí o. Èmi mo ní bíbá yìí.
Gbogbo nǹkan tó bá rí kò fi ṣe wá lálejò.
Okay, mo ń bọ̀. Ẹ̀yin kọ́, àǹtí mi? Okay, mo ń bọ̀.
Kí ló dé tó bí báyìí lẹ́ẹ̀kan náà? Ó dẹ̀ sọ fún mi pé ó ń bọ̀ wá, so ilé ló ń bọ̀ wá. Kí ló ń ṣẹlẹ̀ sí ẹ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí náà?
Búyìsọ́lá.
Mo ń gbọ́ ẹ.
Yeah, mo mọ̀ pé family ẹ jẹ́ ẹ́ lógún gan. But I think there are some things that you shouldn't be doing.
Bí kí ni?
Bísọ́lá, ò ń ṣiṣẹ́, ò ń ṣiṣẹ́ bí ọmọkùnrin ṣe yẹ kó ṣiṣẹ́. Tó bá sọ pé o ti kọ́lé 10, ó tó bẹ́ẹ̀, ojú bẹ́ẹ̀ lọ. But kí ló ní láti fi hàn fún gbogbo nǹkan tó ń ṣe?
But kí ló ń try láti sọ kò yé mi.
Bísọ́lá. Yeah, mo mọ̀ pé o cherish family ẹ. Mo mọ̀ pé you will do everything and anything within your power láti make sure pé àwọn siblings ẹ wà okay. Àmọ́ mi rò pé ó make sense kó máa ṣiṣẹ́ bí erin, kó máa jẹun bí èèrà. It's unheard of.
Ọmọkùnrin tó ń ṣiṣẹ́ ni ẹ́. Ó yẹ kó jókòó, kó fẹ̀yìntì, kó jẹ́ ọ̀rọ̀ iṣẹ́ tó ń ṣe ni. Yeah, ìyàwó àfẹ́sọ́nà ni mí. Agreed. Ọjọ́ kan ló máa fẹ́ mi sílé náà. Ni èmi náà máa bẹ̀rẹ̀ sí ní bí ọmọ tèmi. Kí ló fẹ́ fi tọ́jú ọmọ tàbá bí? Nothing, no savings, no future, nothing.
But kí ló ń try láti sọ? Torí kò sí iye mi ti sìn.
All I'm saying is, gbogbo ẹrù tó kó sí shoulder ẹ̀ tí ò ń ṣe títí ẹ̀, drop it. Ìwọ kọ́ ló bí àwọn ọmọ yìí. Àwọn parents ẹ tó bí wọn, jẹ́ kó lọ yanjú àwọn ọmọ wọn kí wọ́n face life ẹ.
Ọ̀rọ̀ ẹ ti wá yé mi nsìn. Ọ̀rọ̀ ẹ ti yé mi. So kí n abandon àwọn family mi? Àbí tó ń sọ fún mi nìyẹn?
Ó dáa, má bínú torí Ọlọ́run, kò ń ṣe nǹkan tí mo sọ nìyẹn. Kò ń ṣe nǹkan tí mo mean nìyẹn, ó kàn feel bẹ́ẹ̀ ni.
Explain better fún mi. So kí n abandon àwọn family mi?
Bísọ́lá, I knelt.
Mi lè ṣe. I can't do that. Ọlọ́run bá ń gbọ́, mi lè ṣe.
Mi ní kó abandon wọn. All I'm saying is, ìwọ tí ẹ kàn wá bearings tiẹ̀ ná.
Ah, kò lè work. Sórí ẹni tí ò bá ti lè fẹ́ mi fẹ́ family mi, ẹ wò kó pa mí ti sá yàrá mi.
Ah.
Good day.
Bísọ́lá mi. Hey, kí ni mo á sọ tó pọ̀ jù báyìí? Mo kàn ń God. Like,
Aunty Mọ́láyọ̀, ṣé wà okay?
Yeah, I'm okay.
No, ẹ wà okay. Mi ló yọ lójú yìí, kí ló ṣẹlẹ̀? Oh, okay. Bọ̀dá mi wuyì àbí? Àǹtí Mọ́láyọ̀, ṣẹ́rí, ẹ má dẹ́gbọ́n mi lóhùn. Kò síbi tó ń lọ. Ṣẹ́rí, ọ̀rọ̀ ọkùnrin kan nìyẹn. You understand? Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má tiẹ̀ ro nǹkan tó ń sọ rárá. Mo fọlọ́run bẹ̀ yín torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ má sunkún mọ́.
I didn't mean bad. Because, oh my God.
Mo understand, ẹ má sunkún mọ́, ẹ jọ̀ọ́.
Tiẹ̀ náà ni mo sọ, tiẹ̀ ni mo sọ fún.
Bá tún ṣe àkókò yìí. Ẹgbẹ́ ìṣà. Ẹ màá mú
Ẹ̀gbọ́n mi ti dé. Ẹ wo bí náà ṣe ń kí wọn látẹ̀kọ́ tó ń dáhùn yẹn o. Mi mọ̀, mo kí wọn, mo tún bá wọn ṣeré, wọn dáhùn.
Ẹ̀gbọ́n ń ṣẹ́jú náà. Ẹgbẹ́ sà.
Ẹ wá ṣe lórí burúkú ni. Ṣé ya wèrè ni?
Ẹ̀gbọ́n àjà tẹ́lẹ̀, à ń kí yín ni pé ẹ kúlé, adẹ̀ rí pé ẹ sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀?
Ẹ wá kílẹ̀ wá ń kí mi fún.
Ẹ ṣe afẹ́ wà nílé ká má bára wa sọ̀rọ̀ ni, só di ni wá ni.
Ẹ kó sí ọlọ́jà rẹ.
Ẹ̀gbọ́n, kò lè tó yẹn, tá bá ṣe yẹn máa sọ fún wa. Ààrẹ èmi gan mo lè dọ̀bálẹ̀ fún yín. Bàbá wa lẹ jẹ́.
Ó yá, èmi ìjẹ̀wọ̀lẹ̀. Ó dà pé ọ̀rọ̀ yín ti hẹ́yìn lónìí, ó yẹ wọlé kẹ́ lọ kẹ́rù jáde. Ẹ lọ kó ẹ̀mí jáde.
Ẹ̀gbọ́n mi, kò síbi tá a máa lọ, kò síbi tá a fẹ́ lọ.
Ẹ yá wèrè ni. Mo ní ẹ lọ kó ẹ̀mí jáde.
Ó máa ní nǹkan tó máa ní ẹ̀gbọ́n.
Tó bá wù yín kẹ́ lọ ìta.
Àwọn àjọsọ yẹn tẹ́lẹ̀, ẹ̀gbọ́n mi, àjọsọ yẹn.
Ó yá gbà. Abẹ́ ṣí eré. Ẹ lọ kẹ́rù yín jáde. Mi ní jẹ́rẹ̀ méjì. Onílẹ̀ máa kó òun lé mi.
Àǹtí Mọ́láyọ̀, ẹ look dull, kí ló ṣẹlẹ̀?
Mo ti break up relationship mi pẹ̀lú ẹ̀gbọ́n ẹ̀.
Prank, right?
No, I'm dead serious.
Ẹ ṣeré ni, ẹ ṣe máa break up.
Mo ṣe máa ṣeré. Ṣé bí Bùyìsọ́lá mi ṣe ń lo life yẹn, ṣé bó ṣe yẹ kọ́kùnrin ṣe máa lo life ẹ̀ ni? The guy doesn't give a hoot about me, my future. And I won't do it. Mi lè sọ pé torí pé mo love èèyàn kan kí wọ́n á jeopardize future mi. No. Bùyìsọ́lá mi ò ronú pé okay, girl tóun fẹ́ yìí, ọjọ́ kan ó máa lóyún, ó máa bímọ, kóun tiẹ̀ save for the future. Nothing. The future looks so dark. I can't do it. I can't subject myself to that. Irọ́ mi ṣe.
Aunty Sherry, mo really understand yín, but kò yẹ kó kàn break up bẹ́ẹ̀ yẹn. Mo expect pé kẹ́ ṣe máa bá wọn sọ̀rọ̀ lọ́pọ̀jọ́ kan máa change.
Really? Bùyìsọ́lá mi ò lè change. It takes The person láti convince ara rẹ̀ pé òun fẹ́ change kó tó sọ̀rọ̀ change at all. Òun fúnra rẹ̀ ló máa decide pé òun fẹ́ change. I can't do anything.
Auntie, you're a very good person. And mo I just want you to be part of our family. Mo fẹ́ kẹ́ fi wá sílẹ̀, ẹ jọ̀ọ́.
I understand you. O lè máa wò pé okay o, obìnrin yìí ó ti promise mi ní heaven and earth. Ìsìn tí ò fẹ́ gbọ́n mi mọ́, ó lè má ṣe. Hey girl, àbúrò mi ni ẹ́ as far as I'm concerned. Everything tí mo promise. Sorry. Everything tí mo promise ẹ pé màá ṣe, òun ni màá ṣe fún ẹ. So don't worry.
Ẹ dẹ̀ gbé fóònù wọn. Àwọn ló ń pè yín yìí.
Yeah, mo rí pé òun ló ń pè mí, mi bá sọ̀rọ̀ ni.
Ẹ ti gbé kan ọ̀gá nǹkan tó fẹ́ sọ náà.
Ah, ṣé tipátipá ni? Mi bá sọ̀rọ̀.
Ẹ mọ̀ bóyá nǹkan tó ń pè yín fún, bóyá wẹ́dà ti ṣe lọ́ ṣe ń pè yín.
Bísọ́lá already láti change. Ah.
Àwọn náà ń pè yín.
Ẹ ń gbé call ẹ̀ náà.
Bọ̀dá mi. Bọ̀dá mi. Kí n kẹ́rù mi kó lọ́dọ̀ àǹtí Mọ́ráyọ̀.
Hello? Bísọ́lá mi. Sórí gbogbo èyí tó sọ yẹn kò possible. Nobody is going to take Teniola away from my house. She's going to stay right under my roof. Bẹ́ẹ̀ ni, èmi àti ẹ̀ la jọ ní issues, kò sí nǹkan kan tó kan Teniola ń bẹ̀. So don't bring her into this. Yeah, ó dàbọ̀. Má bother rẹ̀.
Thank you.
You're welcome, darling.
You're very nice.
You're welcome.
I just wish ẹ̀yin àtẹ̀gbọ́n mi lè settle nǹkan tó
Ah, hey. Don't go there. Èmi àti ẹ̀ la jọ lọ́rọ̀. Gbàgbé ń pa Bùsọ́lá mi.
Ẹ wo, mọ́mì, dádì, àwọn ọmọ yín yìí, ẹ bá mi ṣàlàyé fún wọn gidi. Mi ì fẹ́ rí ẹnì kankan nínú ilé mi mọ́. Èyí tí máa rí nínú ilé mi tẹ́ wá, mi ì kọ̀ láti kọ́ èmi lẹ́sẹ̀ nù yín. Kí ni à?
Ṣátèmi ọlọ́rọ̀ yín náà.
Gbogbo yín, mi ì mọ sílẹ̀ sọmọ mi. Ẹ má jẹ́ kí n rí nínú ilé mi. Èyí tẹ́ ẹ bá yé mi jẹ́, ó ti tó o. Mo ti try possible best mi lórí yín. Ẹ̀yin náà dẹ̀ mọ̀. Tí n bá rí yín nínú ilé mi, tí n bá rí yín, wàláhì máa kán yín lẹ́sẹ̀.
Ẹ ń wòran ni, ẹ bọ́ mọ yín sọ̀rọ̀.
Ẹ wo ẹ̀gbọ́n mi, kí tẹ̀ ń ṣe báyìí náà? Ẹ má jẹ́ kí okùn ẹbí kó tọwọ́ yín já náà.
Abólórí burúkú ni ẹni. Okùn ẹbí wèrè wo? Okùn ẹbí tí mo ń wò títí táyé mi fi bàjẹ́.
Bọ̀dá mi bọ̀, kò yẹ kó le tó yẹn náà. Ẹ bá tẹ máa sọ̀rọ̀ gan, ẹ wo daddy àti mummy lórí ìjókòó, ẹ má tẹ respect wọn.
Wà á sórí ẹ yìí ni. Ó yẹ kó kọ́ mi ni. Ẹ wò mọ́mì, èyí tẹ́ ẹ dẹ̀ dálẹ̀ ló pọ̀ jù màmí. Èyí tẹ́ ẹ dálẹ̀ òun ló pọ̀ jù. Mo ń wo pé kẹ́bí má bàjẹ́, kẹ́bí má bàjẹ́, kẹ́bí má bàjẹ́, ẹ ti fi wáyé tèmi jẹ́ báyìí. Ẹni tó tún wá jẹ́ aláàánú mi, ní tí màá jẹ, tí màá mu, tó fi ń bò mí láṣìírí, ẹ ti báyé ẹ̀jẹ̀ pẹ̀lú mi. Ẹ má jẹ́ kí n rí mọ́ o. Ẹ má jẹ́ kí n rí kankan nínú yín bíbá ẹ̀rọ. Sá, mi ò ń gbọ́ yín sá.
Òpómúléró mọjà lè kàn kẹ́kẹ́ta dídùn aṣọ lè dìde èèyàn ẹ̀ka ilé mọ̀yọ́ ọwọ́ tí ń rólé wọn ó pín dáa níwọ̀ ẹ̀ lọ́mọ ẹ̀kẹ́ dáa tí jẹ́ mọ́jà ọ̀pẹ̀lẹ̀kẹ̀ là ń sí mọ́rí jẹ́ múrè. Má ṣe bẹ́ẹ̀.
Daddy, mo ti súnkò gírí.
Gbọ́.
Mo ń gbọ́ yín, daddy.
Téèyàn bá ń ṣoore tí ò bá tó, èèyàn máa ń ṣekun ni.
Mo ń gbọ́ yín.
Wo, má ṣe bẹ́ẹ̀. Sórí bó ṣe ń wò mí, èmi kàn bí wọn ni. Ìwọ ni bàbá wọn.
Èmi kọ́ ni bàbá wọn, ẹ̀yin lẹ bí wọn.
Ah ah, bọ̀dá mi, má sọ bẹ́ẹ̀ mọ́ náà. Tó bá dọ̀la sí tí daddy bá lọ tó yẹ kán lọ, ẹ ṣé ẹ̀yin kọ́ lẹ kù fún wa bàbá ni?
Ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ pé mo lọ lọ́la?
Nígbà wọn máa kú òní kú.
Wọ́n aṣọ wà òkè ò fẹ́ máa ro kúrò daddy.
Filẹ̀, jẹ́ kó máa rorò kúrò, kó gbọ́ burúkú lẹ́nu mi. Ẹni ojú bá ń kọ́ kó máa lọ o, ẹni bá fẹ́ mi fẹ́ rẹ ló máa kù láyé o. Kẹ má gbọ́ ẹ̀kọ́.
Ẹ ó dáǹsì nígbà tó ní pé táwa bá lọ tọ́sí, ta ló fẹ́ da ìpẹ́lẹ́ yín lórí?
Máa lẹ bàtà wọn kí ló dé òrokúrò ọkọ mi? Ṣé nǹkan dá mo rí ẹ ni?
Mummy, ṣó le tó yẹn ni?
Ah, kéde yìí náà sọ̀rọ̀ báyìí kú la kí.
Wọ́n ní tí kú gbogbo nǹkan tá à ń sọ yìí.
Ẹ wo, ẹ jẹ́ ká fi gbogbo yẹn lẹ̀ o. Bí mo ṣe sọ lẹ́ẹ̀kan ẹ̀, ẹ má jẹ́ kí n rí kankan nínú àwọn ọmọ yín nínú ilé mi wọn. Mi ì mọ̀ wọ́n rí o, mi ní sọ jù ẹ lọ.
Wo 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 wo, ìwọ ni mo bá lọ́rọ̀.
Ó dà pé
Mo bá lọ́rọ̀ wojú mi.
Àwítà ìwé ìsìn ó ń pè rẹ̀ lọ́lọ́rọ̀ wọn, ṣé mi ò sọ lọ́rọ̀ wọn?
Má nà wá sí mímọ́.
Ó dà pé ọtí Jésù ń pa ẹ̀ méjèèjì.
Wo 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 wo, jẹ́ kó ti Jésù pa mí o.
Kó pa mí tó bá wà pa mí.
Ọ̀gbẹ́ni jókòjọ, wàhálà ẹ̀ pọ̀, kí ló ń ṣe é gan?
Ìgbà tí ó pa mí, kí ni mo gé? Onídùúró mi ti lọ.
Àlàyé, farabalẹ̀, kí ló ṣe yín gan?
Wá, ṣé èmi lọ́nà jùmọ̀?
Wà á mọ́dọ̀ mọ́ bá ẹ sọ̀rọ̀, bàbá tó ń sókè fún mi. Àwọn tó wà ókè.
Ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ mọ̀ nǹkan tó ń dùn pé ṣé kí ẹ̀gbọ́n mi tẹ̀lé wọn ẹnì kankan wọn ní kẹrí mi.
Wọn rán wa sí ẹ. Èmi tí mo ní làákàyè gan fún mi lówó ká tó wá sọ̀wọ́ tó gbọ́n.
Yóò
Wo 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 wo, tó bá ro kúrò daddy mi, wá ṣáájú wọn lọ. Ẹ tó bá ro kúrò daddy mi, wá ṣáájú wọn lọ. Èmi nìkan
Ó máa kúrò, máa kúrò lọ́dọ̀ mi, ó sì máa kúrò lọ́dọ̀
Ẹ wá fún yín lọ́wọ́.
Wo, mo ń lọ.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Tí iná bá ti wà, kó pè mí.
Àǹtí mi, ẹ ní sùúrù, ẹ dúró, kí ni? Ẹ ní sùúrù, bo lẹ ń lọ?
Mo ń lọ sọ́dọ̀ Tọ́pẹ́. Tí iná bá ti wà, kó pè mí, máa padà wá.
Ibo lẹ ń lọ?
Màmí, ẹ wo, mo ń lọ. Ohun ilé yìí ti pọ̀ láti bí 4 days ni kò ti sí nánú ilé. Ẹ wo bí mo ṣe rí, mo ti wá dúdú, mo ti ṣì. Mo lọ sọ́dọ̀ Tọ́pẹ́.
Àǹtí mi, ẹ ní sùúrù, ìgbà tó ní kẹ́ ẹ̀ lọ síbo ní kémi wà? Ibo ni kí n wà?
Bìyẹ́.
Màmí, àwọn náà ti gbọ́. Màmí, àjọ ń lọ ni.
Ìgbà tó wá sọ pé òun tẹ̀lé mi lọ ń sọ, aṣọ ló fẹ́ máa wọ̀?
Àǹtí mi, ṣé mi ṣe wọ́ aṣọ yín ni? Ẹ wo, àjọ ń lọ ni. Ẹ màmí, ẹ wo, àjọ ń lọ ni, àjọ ń lọ ni.
Wọn bí bàbá yín rẹ̀, bàbá yín ló sọ wọn bí rẹ̀.
Èmi ò dẹ̀ mọ̀ yẹn o. Mi ò lè sọ yẹn o. Ó kù sẹ́yìn àárín ẹ̀yìn àti daddy ẹ pẹ́lú tèmi ò gbà. Mi ò lè sọ yẹn.
Mami, ẹ wò, tí daddy bá ti dé, sọ fún wọn. Daddy náà mọ̀ ọ̀dọ̀ Tọ́pẹ́, ọ̀dọ̀ Tọ́pẹ́ la wà. Tí bá ti débẹ̀, máa pè
é. Daddy ọ̀dọ̀ Tọ́pẹ́ rẹ ni ẹ gbé wá kí n lọ. Màmí.
Ó dàbọ̀.
Ẹ máa ń lọ, màmí.
Ó dàbọ̀ mà, a máa pè yín.
Ọmọ àlè làwọn ọmọdé yìí. Kì í ṣọmọ tó bá bí fọkọ nìkan lọmọ àlè. Ọmọ ọkọ náà, ọmọ àlè wà ní ọmọ ọkọ. Ẹ̀yin fi wá sílẹ̀ lọ. Ẹ lọ kẹbọ̀. Ṣé ti yé yín?
Toppy Toppy.
You babes are not looking bad.
Thank you. Thank you. Thank you.
Babe, are you good then?
Ah, no. As you can see, everywhere ti wà. Bí a torí pé ó jẹ́ during the week, ṣá. Like, àwọn client tó wá, wọ́n ti wà fixed up, ṣé you get? Má worry, tí wọ́n máa padà wá ní weekend. Má worry, máa cash fund, like, don't get.
Kí ló máa ṣẹlẹ̀ báyìí?
Nǹkan tó máa ṣẹlẹ̀, ẹ máa fẹ́ ₦20,000 on my behalf, máa fún wọn, ṣé you get?
₦20,000?
Yes now, mo kò possible kan wá bẹ́ẹ̀ kan lọ lọ́wọ́ fò, you get?
Thank you. Pretty. You're going on with gift.
Sister Tope. How for now?
Kí ló máa ń ṣe ẹ́ gan? Babe! Ah, ma calm down.
Sister Tope.
Hey, Topsy.
Kí ló ń ṣẹlẹ̀?
Ìgbà wo ni màmá lọ?
Àbí?
Calm down. Calm down.
Sister mi, 20,000.
What? What?
I'm sorry. I'm sorry.
Díẹ̀ ní o, díẹ̀ díẹ̀ ní. Díẹ̀ díẹ̀ ní o, díẹ̀ díẹ̀ ní. Díẹ̀ díẹ̀ lálábọ̀rún máa ń dẹ̀wù.
Àǹtí mi, ẹ wọ ẹ fún mi ní ṣé tèmi.
Ah, ah, ṣé mi lé là ń lọ, owó tiẹ̀ ti kẹ́ ẹ lára jù.
Ẹ mú, ẹ̀yin lẹ mọ̀, ẹ bá mú sìn, ẹ̀yin lẹ mọ̀, ẹ mú fún mi sìn. Ẹ súnmọ́ bíbá yìí náà.
Ní sùúrù.
Ẹ súnmọ́ bíbá yìí.
Ní sùúrù náà.
Ó yẹ down, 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 down. Ẹ bá mi kọ. Àǹtí mi, 5,000 lẹ fún mi yìí náà.
Kí ló dé? 5,000 tú ẹ.
Ah ah ah, ẹ ní ká ọ, ẹ kálá gan o. Nínú 20,000, àǹtí mi, tẹ bá máa fún mi 9,000, mi mà ti jàyò pa.
Èló ló wá fẹ́ gbà?
Kẹ́dẹ̀ mú 11,000 àdá, mi lè sọ̀rọ̀ ju báyìí lọ.
Ìwọ náà máa sọ̀rọ̀. Èló ló wá fẹ́ gbà nínú 20,000 naira? Mo fẹ́ 5,000 naira kò tó ẹ.
Ẹ fún mi 9,000 naira, ẹ mú 9,000 kẹ́mú kẹ́mú.
Jẹ́ máa sọ. Tó bá ti fẹ́, bá mi kó. Bá mi kó tó bá ti fẹ́.
Ẹ wọ, ẹ kọ́kọ́ fún mi pé náà mi.
Bá mi kó. Wá máa gbà.
Ẹ kílẹ̀ ṣé ní fún ẹ ní fún mi ní.
Ní kíni?
Kílẹ̀ tẹ̀ ń ṣe báyìí ní.
Ó better kó gba 5,000 naira yìí tó bá ti fẹ́.
Mi ì lè gba 5,000, mi ì lè gba five, mi ì lè gba, mi ì lè gbà, mi ì lè gbà o, mi ì lè, ẹ fún mi lówó, ẹ fún mi pé
Tó bá máa sọ, èmi máa ná gbogbo.
Kí ló dé?
mi.
Kí ló dé tó pariwo mẹ́gbọ́n ẹ̀? Kí ló dé?
Mummy mi mo mú jáde. Wọ́n dẹ̀ fún wa lówó, mo fún ₦5,000 náà. Ó ní kò tó òun.
Ẹ sọ ètò fún wa bẹ́ẹ̀, mọ́mí ò fún wa 20,000 náà ní kí n gba ₦5,000. Ẹ ní ẹ bá
Mummy, ṣe ₦5,000 ò tó?
Ah ah.
Ọlọ́run má ṣe ọ̀nà lágbàáyà nínú 20,000. Wàá fàbọ̀ ẹni 5,000.
Ẹ
Tó bá tẹ̀ sí fi 2,000 kún kó pé 7,000.
ah.
Ṣé ìyẹn náà ti ṣe kíní jù?
Mọ́mí, kí ló tẹ̀yìn tún sọ̀rọ̀ báyìí? 7,000. Ẹ dẹ̀ ní kó fún mi 9,000. Ah, kọ́ dẹ̀ mú 11,000 dání.
Ó bá kúkú gbé gbogbo ẹ̀.
Ẹ̀gbọ́n náà, kí ló dé?
Daddy,
Kí ló ṣe yín náà? Ṣé mo pariwo yín ló jí mi?
Ẹ má bínú sá.
ẹ má bínú sá.
Ẹ sọ nǹkan tó ń ṣe yín àbẹ́.
Nǹkan mi wà bẹ́ẹ̀ ni, kí ló dé gan? Kí lẹ̀ ń wó léra yín lórí bí ẹyẹ ẹ̀gá fún? Orí yín dá lọ́rùn yín kì í má sọ mi. Ẹ̀yin oníbàjẹ́ wọ̀n wọ̀nyí. Kí ló ṣẹlẹ̀ gangan?
Daddy, cosmate mi kan ló dé. A dẹ̀ lọ kí. Ó fún wa lówó, mo fún ₦5,000 bẹ́ẹ̀. Ó ní kò tó òun.
Nínú ₦20,000, ó ní kí n gba ₦5,000.
Owó ọ̀ǹda.
Daddy òun ni.
Èló lélẹ̀?
20,000 ló wà ń bẹ̀.
Ló wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́mọ bó ṣe ń ṣètò ẹ̀. Ṣé wọ́n sọ fún eré pọ́fà láti wá? Ọmọ pín eré láàárín kan gbọ́dọ̀ ju kan. Àwọn mélòó la dúró síbí?
Àwọn mẹ́rin.
Mẹ́rin ni wá.
Bẹ́ẹ̀ni.
Ahẹ́n. Ó ti pé.
Gbogbo bí ẹyẹ bá kàkàkiri. Kò tí ẹ fẹ́ bọ̀ fẹ́ gbọ́n ẹ̀.
Gbà tiẹ̀ nìyẹn.
Kí ni?
Gbà tiẹ̀.
Ọ̀dà sà. Kí ni?
Màmá.
Ẹ wá, ẹ wá, ẹ wá.
Ṣorí nǹkan tó Ṣorí nǹkan tó cause.
Ṣé ẹ mọ bí tó Ẹ wá pín owó àwọn ọmọ ọlọ́mọ. Kí ló dé tẹ tó pín owó wọn?
Wo bí? Mi ò fẹ́ mọ̀. Mi ò fẹ́ mọ̀ bó ṣe jẹ́. Ilé mi lélẹ̀, gbogbo owó tó bá wọ bí, owó mi ni. Tí ò bá dẹ̀ tẹ́ lọ́rùn, bá ń kú.
Ẹ jẹ́ kúrò fún mi jáde.
Iṣẹ́ kílẹ̀ ṣe gan tán kó 20,000 lé lọ́wọ́? Iṣẹ́ kílẹ̀ ṣe? Owó afẹ́fẹ́ lẹ́fẹ́ para yín lé lórí pátápátá, ẹ̀ fara ṣe àwọn ọ̀dẹ̀.
Ṣorí nǹkan tó cause.
Kí ni mo cause?
Ṣorí. Ṣorí.
Tẹ́ bá ti kówó yẹn mọ́ra yín lọ́wọ́ kẹ́kẹ́ sì sinmi ariwo. Wàhálà lè kóra yín sí.
Ṣorí. Ṣorí.
Ó pẹ́ yìí.
Ọjọ́ mi ti bá máa ó wá gbé gbogbo ẹ̀.
Ẹ wá tilẹ̀ wá, ẹ wá, ẹ wá.
Oh, Mr. Monday o. Ẹ wò ó, àbúrò mi tẹ̀ ń wò yìí, ọmọ dáadáa ni. Mo fẹ́ kí ẹ bá mi mú lọ́wọ́ dání nídìí business. Anything tẹ́ bá ti gbé dé nínú container, bó ṣe wà yín kò ṣọlẹ̀ o. Bóhùn yìí kó jáwó lẹ kó dé, ó ń tà ní. Bó jáṣọ ni, anything tó bá wà nínú container. Bí ẹ kó mọ́tò wá gan tẹ́ fẹ́ market ẹ̀, ó máa market ẹ̀. Ah, tẹ́ bá ti dé, kò bá jẹ́ pé ẹ máa wéyàn tẹ́ máa pair ẹ pẹ̀lú fún container kan ni, ó máa tà á. Marketer tó tó láyé yìí ò sí.
Container?
Bẹ́ẹ̀ni.
Ẹ dẹ̀ believe pé ó máa possible ṣá?
Ah ah, kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀, mo lè fògùn ẹ̀ gbárí fún un.
Ah, ìyẹn máa le díẹ̀ o.
Ah,
Ẹ tí ẹ ní pé kó bẹ̀rẹ̀ láti bí díẹ̀ díẹ̀ pé ká introduce ẹ sí àwọn distributor àkó máa gba ọjà lọ́wọ́ wọn. Ẹ ń sọ̀rọ̀ container àbí half container?
Kò sí wàhálà. Ẹ ṣáà ti mọ̀ èmi. Ẹ mọ̀ pé hustler ni mí.
Risk tó wà bẹ́ẹ̀ ṣó ó yẹ kó yé yín o.
Ah, ọ̀họ́, ọ̀họ́, risk wo ló fẹ́ wà ńbẹ̀? Pátápátá ẹ ní owó. Ẹ̀yin náà mọ̀ pé Ọlọ́run ṣe. Mo lè kó owó container márùn-ún sílẹ̀ fún yín. Ẹ mọ̀ pé owó yẹn ò jẹ mí níyà. Àmọ́ torí pé mo fẹ́ kó kọ́ lọ́nà tó yẹ àti tó tọ́, òun ni mo ṣe ní pé kó wá bá yín. If not, màá kówó lẹ̀ fún. But I want her to learn accordingly. Òun ni mo ṣe ní kó wá bá yín.
Okay, ó dàbí ọ̀rọ̀ yín ti wá yé mi sìn. Pé anyway, kò sí problem, ò ní problem rárá. Bí tó ń sọ̀rọ̀ lẹ́yìn ó ti yé mi. Owó mi máa ń wà lọ́wọ́ wọn, owó wọn náà dẹ̀ máa ń wà lọ́wọ́ wọn. So nípa tó lówó díẹ̀ kò lè sí wàhálà, wọ́n ti fi mí lọ́kàn balẹ̀.
Ẹ ṣé gan ni sir.
Oh, come on.
Kò sí problem, ṣe gbọ́. Ìwọ ni mo kàn máa need àti bá sọ̀rọ̀ díẹ̀. Because ọ̀rọ̀ ṣe wá yìí, ó gbà kéèyàn smart gan. So bọ́n ṣe wá try àti help ẹ, ìwọ náà ṣe kí ni? Try kó ṣọmọ dáadáa, kó ṣọmọlúàbí.
Ah, ah, ọmọ dáadáa tiẹ̀ ni.
Èèyàn tó lè ṣerú kan báyìí fún yàn, kò kọ́ mọ́ o.
Èmi náà wá ń promise yín pé mi ò ní disappoint yín, so ẹ má worry.
Ìyẹn gangan ló wà very very important. So kò sí wàhálà.
Kò lè ever disappoint. Èmi mọ̀, mo mọ̀, àbúrò mi ni.
Kò tiẹ̀ sí wàhálà, ìgbà tẹ́yìn tí ní pé kébì ṣe báyìí. Kò sí problem.
Ó dáa, àti sọ gbogbo ẹ̀, nǹkan tí mo fẹ́ sọ fún yín nìyẹn. Òun bí mo ṣe ń sọ̀rọ̀ pé mo lè mú mọ́ ọ̀nà business Mr. Monday kan wà, ó dàbí ẹni pé mo kàn ń pariwo ẹnu ni. Nísìn, ṣó dẹ̀ ti rí báyìí pé Mr. Monday kan wà lóòótọ́ lóòótọ́. So báyìí mo ti yọwọ́ kémi dẹ̀ lọ fèsì ọjà tèmi ló kù. Ẹ̀yin méjèèjì mo ti connect yín nìyẹn.
Kò sí problem.
Ẹ ṣé gan, Mr. So ẹ̀hẹ́n, kí lẹ lè máa jẹ?
Ah, náà mo lè jẹun sí anything tó bá wà.
Sọ̀rọ̀ Mọ́ráyọ̀ wá ṣẹlẹ̀ mi lórí báyìí. Ah. Àwọn mọ̀lẹ́bí mi wọ́n á fi tí wọ́n kó bá mi kó. Ah. Wọ́n dẹ̀ fi tí wọ́n dẹ̀ fi dá ìrìn àjò mi rú. Ah. Ó dẹ̀ sọ fún mi o. Ó sọ fún mi títí èmi nìkan. Ó ti kú èmi nìkan báyìí pẹ̀lú wa ni. Pátá ẹ̀ lágbára, ẹ̀ lágbára méjì. Ẹ lọ bí méje. Ah, shit. Bó ní kí n ti bẹ̀rẹ̀ báyìí? From where? Mọ́ráyọ̀. Mọ́ráyọ̀. Mọ́ráyọ̀.
Ẹ aláì wà wà.
Gbáyé ọmọ bá. Àwọn náà wẹ̀ dán o, wà á fẹ́ o.
Ìbílẹ̀ ọmọ ọgbọ́n ó ti yí ẹ̀nà.
Ìbàjẹ́.
Ẹ wá ẹ ti fún mi lówó.
Ọmọ ọgbọ́n má máa ṣe ẹ, ó yẹ kó ti mọ̀ pé àwọn ọmọ àdúgbò lélẹ́yìn náà. Má máa ṣe ẹ, ó yẹ kó ti mọ̀ pé wojú náà.
Àwọn kí ló ṣe é? Wá ti máa gbọ́.
Pé kí ni?
À ń gbọ́ gbọ́dọ̀ ni wọ́n gbọ́.
Ọlọ́run pàtì ẹ jẹ́ Èmi.
Ayé rẹ̀ máa bàjẹ́ ni. Ayé rẹ̀ máa kú.
Àṣà ìwojú ni.
Àwọn wo kí ló wà lójú ìyá ẹ?
Ọlọ́run pàtì
Wá kí ló ṣe ẹ náà, kí ni problem ẹ?
Èmi.
Ó wojú sá.
Èmi méjì.
Ẹ wá Ẹ kí ló ṣe ẹ?
parí.
Ó dà àwọn ọ̀pá ẹ̀ tó bá ń já tíkẹ́ẹ̀tì fún yín, àwọn làwọn bá tò. Ẹ gbọ́dọ̀ àwọ̀. Ẹ pàyà ẹ̀ ní. Má lọ wá o.
Àkẹ́mọ̀ ń ṣe é.
Kí ló fẹ́ wá tó wojú sá? Wọ́n dúró náà.
Ẹ̀yin kékeré yìí. Ọlọ́run pàtì yìí jẹ́ ní sẹ́. Ṣé mi ṣé.
Tó bá lọ wọ́ lásán máa lọlẹ̀. Ọmọ àpẹẹrẹ burúkú ni ìyá ẹ̀ ṣá. Má wọrí, ó ti yẹ ẹ, ó rówó, ó ti yẹ ẹ. Tó bá bí yẹ rè, ó lè ṣe bí wèrè.
Ó gbọ́ gbọ́ àwọn béèrè wọn lọ́wọ́ mi, olóṣì ni ìyá ẹ̀ ni.
Ó ti yẹ ẹ, fílẹ̀ fílẹ̀ ọmọ ìyá mi.
Àwọn bàbá ẹ̀ ni ò lè lọ, àwọn ti lọ.
Kò sí nǹkan tí ìyá ẹ fẹ́ ṣe. Ibi tó bá ti mọ̀ yànde ní kọ́ wá bá wọ anywhere làwa wà, ó ti yẹ ẹ.
Ẹ̀yin àṣẹ, ẹ bá wọn rí.
Ó ti yẹ.
Ẹ rí mi sìn. Àlọ́ máa rí mi sìn. Ọlọ́run bá ti Àwọn olóyè burúkú.
Kò sí nǹkan. Filẹ̀ filẹ̀ filẹ̀.
Àwọn ọmọ òfò.
Ṣé ẹjọ́ ṣé ẹ̀ṣẹ̀ ni pé mo bí yín sáyé ni? Ẹ bẹ́ẹ̀ ṣe nígbà lọ́tọ̀kọ́ tó ẹ̀ lè ṣiṣẹ́. Tẹ́ bá fẹ́ jẹ fẹ́ fẹ́ mú náà, ìyá lọ́nà olùdáràn.
Bọ̀ mọ́mí, ṣé ọ̀rọ̀ oúnjẹ náà ló kọ́ zèlè báyìí? Ẹ ní láti máa sọ bẹ́ẹ̀, ẹ ṣáà mọ̀ pé iṣẹ́ wọn ń gbòòrò, kò sí iṣẹ́ náà, á dẹ̀ tí ìdàgbà jẹ́ ẹni tó yẹ kẹ́ máa fún lówó lọ àbí.
Ǹtí mi ò ṣe láìpẹ́ lẹ máa ń sọ yìí o. Ṣé gbàtà fẹ́ bí mi sìn ẹ sọ fọlọ́n pé ẹ màá máa jẹun ni. Ẹ kàn bí olúwẹ̀ sínú yà. Àwọn olówó wà mẹ́tọ̀ tó ń wọ́ ọmọ ẹ̀jẹ̀ kí n lọ bẹ̀. Mi ò láìkẹ́ o.
Ṣé kíkún rẹ padà lọ sọ́run?
Nígbà láago mélòó?
Kí irun ẹ kí mo lè rún ẹ lọ padà lọ.
Táyé ń dùn lọ́wọ́.
Èmi ò mọ̀ fún ẹ.
Ó jẹ́ yìí ni o, ẹ má sọ ọmọ tẹ̀sán ẹ mọ́ o, mi láìkẹ́ o.
Ara yín ni ò yá ẹgbà 200 tí mo ní nìyẹn méjèèjì.
Eléyìí ò yóò wá mọ́mí, kí la fẹ́ fẹ́ lè ra ₦200.
Power méjì. Ṣé ẹ máa ń tán ta rice nísìnyí? Ṣé afẹ́ rice 50, ẹran 50 ni?
Ẹ má bínú.
Láyé dáná ti di ₦100 yìí.
Ẹ má bínú, ẹ
Gbà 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 gbà.
Ẹ mú wa sí wàhálà.
Gbà gbà gbà. Ẹ fún mọ́mí.
Ọlọ́run á dọ̀ àwọn olówó lẹ̀ tí wọ́n tó bí mi síbẹ̀.
Ó ṣùrù.
Mọ́mí, ẹ wẹ̀ máa mú mineral.
Ẹ máa mú kókì. Ẹ máa mú bá tutù. Ẹ jẹ́ jẹ́ ẹ jẹ́ jẹ́. Ṣé jàre? Kí ló ṣẹlẹ̀?
Mọ́mí jáde jáde.
Kí ló ṣẹlẹ̀? Ẹ má jẹun.
Ẹ dá yá ẹ mọ̀.
Ẹ ya wèrè.
Àwọn ni o. Ọlọ́run bá ti
Ẹ yẹ kó bọ́ta wá jáde.
Ẹ
Ẹ ya wèrè. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ẹ wá.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ìwọ Ọlọ́run, mo bí odidi ọmọ méje, ọmọ méje, kò sí ìtógbé kan náà àwọn méjèèjì. Ṣé bí mo fàárọ̀ ọjọ́ mi bímọ ni pé kí n lè nísinmi tó bá dọjọ́ alẹ́? Wàhálà náà ni mo sì ń ṣe títí di wákàtí. Kò sí ìtógbé kan nínú àwọn méjèèjì. Ìtọ́jú ẹ̀ ṣe bí ẹni pé òun tiẹ̀ fẹ́ gòkè díẹ̀, bó ṣe ń gòkè díẹ̀ bẹ́ẹ̀ náà lòún wálẹ̀. Kí ni mo ṣe fún Ọlọ́run ọba gan-an? Ẹ dúró ná, ṣé àfọ́fà ní ká pèlè yìí ni?
Àbí ogun ìdílé, àbí àkọọ́lẹ̀? Àyìnkẹ́, kò ń ṣogun ìdílé kankan. Àfọ́fà àti ẹ̀gangan ni. Àfọ́fà ọkọ ẹ̀dẹ̀ ni. Ṣé bí ń gbà yẹn tá a bá ní ká fètò sọmọ bíbí? Má jẹ́ àbí ju méjì lọ, má jẹ́ àbí ju mẹ́ta lọ. A ní rárá, á fà kékọ́rí. Mo dẹ̀ fẹ́ gbọ́ tọkọ, mo fẹ́ gbọ́ràn sọ́kọ lẹ́nu. Ó wá délẹ̀ tán báyìí. Àwa méjèèjì, a kẹ́hùn sọ̀rọ̀ látàárọ̀ ọjọ́ wa. Ṣé tẹ̀mí ní la máa sọ pé a fẹ́ máa kẹtàn sáré? Mo bẹ̀ Ọlọ́run, ṣàyípadà rere fún àwọn ọmọ mi. Jẹ́ kán rí bá ti ṣe. Jẹ́ kán rọ́nà gbégbà. Jẹ́ kọ́nà ayọ̀ là fún wọn. Má jẹ́ ń jẹun àwọn ọmọ mi nínú sàárè, ìwọ Ọlọ́run. Jẹ́ kí oúnjẹ wọn sì ṣojú ẹ̀mí mi àti bàbá wọn náà. Jẹ́ á tọ́ sẹ́lẹ̀ ká jẹun àwọn ọmọdé yìí. Bá mi pèsè fún wọn, bá mi lànà ayọ̀ fún wọn. Ọlọ́run. Gbogbo bímọ bímọ. Wọ́n ní ṣe bó ti mọ ẹlẹ́wàá Ṣàpọ̀n. Olórin kan ló kọrin kan, kọ́lọ́run fọ̀run kẹ́ wọn. Wọ́n ní ọmọ bẹ̀rẹ̀ òṣì bẹ̀rẹ̀, bùkátà ló ń fà ó. Tó bá nágbára méjì láti bí, ṣá ti yá bí méjì kó dúró. Ó lágbára méjì ó bógún. Ẹ́, èèyàn ní agbára méjì ó lọ bógún lọ bọ́gbọ̀n. Ṣé èèyàn mọ̀ pé àwọn náà máa yọ ọmọ kọ́mọ tó bá dẹ̀yìn wá ọ̀la ni? Mo bẹ̀ yín o. Ìwọ̀nba tá bá lè tọ́, òní kẹ́ jẹ́ ká máa bí.
Tẹ́níọlá.
Ẹ kú ọjọ́ mẹ́ta.
Ìwọ la rí wẹ́rẹ́ yìí.
Àbí? Mo ti rí yín tipẹ́ o. Láti ìgbà tẹ́yin àti Àǹtí Mọ́ráláyọ̀ ti ní issue, ni mi ò ti rójú yín lẹ̀ mọ́. Tipẹ́ o.
Nǹkan burúkú ló tún rán mi létí yẹn. Tó, well, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Mo rí pé ìwọ náà o ti change, everything ti change. Àbí àbúrò mi kọ́ ni mo rí ni?
Èmi ni o, bọ̀dá mi. Àǹtí Mọ́ráláyọ̀ ń try fún mi. Oh, wọ́n try gan. Ṣé rí? Wọ́n ti introduce me sí a lot of businesses and now I'm working on my own. Mo ti lè ṣe nǹkan fúnra mi, mo ti ń handle business fúnra mi. In fact, mo ń try láti get ọ̀dọ̀ mi sí i. Màá tó kúrò lọ́dọ̀ wọn very soon. Mo fẹ́ get ọ̀dọ̀ mi. Àǹtí yẹn try o.
Anyway, èṣù téèyàn ti mọ̀ lọ́jọ́ tó ti pẹ́, ó sàn ju áńgẹ́lì téèyàn gbúrò ẹ̀ lọ. Mọ́ráláyọ̀, mo sọ nǹkan nù. Èmi gan mọ̀ pé mo sọ nǹkan nínú ìgbésí ayé mi. Mọ́ráláyọ̀ dàbí mo máa ń fi ń ṣírò ìyá mi. Ìyá mi ni Mọ́ráláyọ̀ jẹ́. Tí mo bá rántí ọ̀rọ̀ ẹ̀ pé kò sí nínú ìgbésí ayé mi mọ́, ìbànújẹ́ ló máa ń dé bá mi. Mọ́ráláyọ̀, gbogbo ibi tó bá wà, Ọlọ́run á máa bá mi fi kẹ́kẹ́. Nítorí pé n tó ṣe fún ẹ yìí, ìwọ kọ́ ló ṣe fún, èmi ló ṣe fún. Ọlọ́run á bá mi dùnnú gbogbo ibikíbi tó wà, àdúrà máa gbà ni. Ah.
Ẹ wò ó, mo lè parọ́ fún yín, bọ̀dá mi. Ṣé rí obìnrin bíi ti Àǹtí Mọ́ráláyọ̀, ó ṣọ̀wọ́n.
Ìwọ kọ́ ló máa sọ fún mi.
Ẹ mọ̀ nǹkan tó ti wá ń funny sí mi ni pé wọ́n ti rò pé tó pé àwọn ò fẹ́ yín mọ́, wọ́n á ta mí nù. Wọ́n tún fà mí mọ́ra. Ah no, she's a very nice person.
Òun ni mo ṣe sọ pé Mọ́ráláyọ̀, àkàndá èèyàn kan ni. Kò nídìí, mo ti mọ̀ wá ẹ̀, kò ń ṣòní kò ń ṣàná.
But bọ̀dá mi, tẹ bá ti rí wọn, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn. Àti pé tẹ bá rí wọn, ẹ má ta wọ́n nù pé ẹ fẹ́ bá wọn sọ̀rọ̀, ẹ má bá wọn jà o, ṣé gbọ́? Torí ti tèmi, tẹ bá ti rí wọn, kẹ́ kí wọn, kẹ́ bá mi dúpẹ́ pé wọ́n ṣe, wọ́n kú tọ́jú mi.
I will do that anytime tí wọ́n ti, but anyway, gbogbo àdá tí mo tẹ̀ tí rí wọ̀nyí tí gbogbo ẹ̀ ń ṣe jọ̀mùjọ̀mù yìí, inú mi gan dùn.
Ta ló serve oúnjẹ yìí?
Èwo lójú wèrè tó ń rán ọmọ mi, ṣé mo máa serve oúnjẹ níbi tí tó wà ní?
Láyé ẹ, má nà ọ bá mi sọ̀rọ̀ mọ́, o gbọ́.
Wàá tó ń ṣe èrè, kí ló ṣẹlẹ̀ gan?
Ẹ wo kí ló serve náà, òun fẹ́ràn méjì síbẹ̀, ó fẹ́ràn kọ́ sí ibà yìí.
Ẹ ṣó jẹun ni, kí ló ṣẹlẹ̀? Dúró, ẹ yóbóró, ìwọ ló serve, kí ló dé tó fún wa lómi?
Ah, bọ̀dá mi, stress mo go through, kitchen yẹn ti pọ̀.
Stress òṣì wo ló go through? Kò gbẹ́nu òṣì dákẹ́. Wo nǹkan, bọ̀dá mi, ẹ̀ ní sórí burúkú, ayé yóò ní bàjẹ́. Ẹ wo nǹkan tó bù, ẹ wo nǹkan tó bù fún mi.
Ẹ kí n jẹun.
Lọ́jọ́ orí mo ju ẹ lọ.
Ní sùúrù, gbélé lọ.
Má lọ tí oyún tó kún o.
Ní sùúrù, ah, wèrè wà lórí ẹ̀ ni.
Ẹ jẹ́ kí wèrè wà lórí oúnjẹ. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ṣé ebi máa ń pààyàn kọ́rọ̀ mi ìwọ ni?
Wàá ṣe mi mò ń sọ̀rọ̀ tó ń sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́, ayé àbúrò báwo ẹ má bínú.
Ẹ bá lọ wá o, ẹ bá lọ wá o, ẹ bá lọ wá o.
Ṣé ẹ ṣúlú ni orí yóò pè mí? Ṣé ẹ ṣúlú, ẹ ṣúlú ni? Kí ló dé yìí lónìí rú lọ? Ṣé ẹ fẹ́ pààyàn nulẹ̀ yìí? Kí ló dé?
Ẹ gbọ́ kọ́lá pé yín ni.
Màámi, ṣé mo lè sọ̀rọ̀?
Ṣé mi ló máa sọ̀rọ̀ tó náwó sí mi?
Ẹ kọ́ sọ̀rọ̀ jọ.
Ṣé mi ló náwó sí mi?
Wọn rèé o, kò yé mi. Mo kí wọn tó ẹ̀mẹ̀wàá, dádì ò dá mi lóhùn. Ẹ bóyá kẹ́yìn bá wọn sọ̀rọ̀, táwọn bá lè jẹ́wọ́ fáwọn, bóyá máa lè jẹ́wọ́ fún ẹ̀yin, torí kò yé mi mọ́ báyìí.
Wo ọkọ mi, máa lọ ibi tí wọ́n lọ ń tẹ̀. Máa lọ, máa wọ̀.
Kò yé mi rárá.
Bàbá Bùyìsọ́lá. Bàbá Bùyìsọ́lá, ó wá jókòó bíbá yóò ronú ni. Ah, èmi rò pé tí máa fi dé bíbá pé gbogbo ilẹ̀ àti kún fómi ojú ẹ̀ ni. Wàá ti sunkún, wàá ti súnra ẹgbẹ́ omi, gbogbo ilẹ̀ á ti kún fómi. Ó kàn wá jókòó sí ibẹ̀. Ṣé bí mo ń sọ fún ìjọ́ kìíní àná? Mo sọ pé bàbá Bùyìsọ́lá, jẹ́ ká ronú, jẹ́ ká fètò sọmọ bíbí. Ó ní láíláí kò sí nǹkan tó jọ. Mo dẹ̀ rán ẹ létí wọn, ṣé o rántí orin tó lórin kọ yí pé ọmọ bẹ̀rẹ̀ òṣì bẹ̀rẹ̀ bùkátà ló ń dà lọ́jọ́ iwájú? Àbí mi sọ bẹ́ẹ̀ fún ẹ? Bùkátà náà rèé o. Ìwọ ń jẹ́ kó yé mi gbà yẹn pé tèmi ò bá ti bímọ sí, màá máa lọ́lé wa. Ìwọ máa fẹ́ ìyàwó mi, àbí mi mọ etí, mi mọ iye ọmọ tí màmá ẹ̀ bí ni, mi mọ iye ìyàwó tí bàbá ẹ̀ fẹ́ ni. Àbí nǹkan tó ń sọ fún mi gbà yẹn kọ́ ni? Mo ń sọ fún mi, jẹ́ ká ní sùúrù pẹ̀lú àwọn ọmọ tá à ń bí yìí. Gbogbo tọ́lọ́kọ́bọ̀ tó ń rí bí èyí ṣe rí ọ̀la lè má rí bẹ́ẹ̀. Òní láíláí kò sí nǹkan tó jọ. Tí báyìí pé èmi ti ń fi, èmi ti ń wo ta, èmi ti ń ṣe ṣìnà ń ta, mi lè máa sọ fún ẹ pé ká fètò sọmọ bíbí. Òun náà ni mo dẹ̀ gbọ́rọ̀ sí ẹ lẹ́nu torí pé tọkọ làṣẹ. Mi dẹ̀ fẹ́ káwọn ọmọ mi sílẹ̀. Òun ni mo ṣe ń gbọ́ nǹkan tó ń sọ ń gbà yẹn. Ṣó tán ẹ? Àbí ìwà tán bí? Kí ló wá mú ẹ ronú? O ní láti ronú. Máa bu ọmọ kó máa bu wọn sára. Máa jókòó sí ìgbà yìí.
Díẹ̀ díẹ̀ ní o, díẹ̀ díẹ̀ ní. Díẹ̀ díẹ̀ ní o, díẹ̀ díẹ̀ ní.